الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run, ọba tó tó kí, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àkẹyìn, ọba títí lọ láíláí, ọba tó sọ̀rọ̀ ẹ̀ ló kọ́ tẹ́nìkan ò lè sọ, ọba tán ó kọ rẹ̀ ń jẹ́ àwọn orúkọ tó dáa jù ló kọ téèyàn lè jẹ́, ọba tó sì á ní ká máa pè òun, ká máa kí òun pẹ̀lú àwọn orúkọ yìí, pé gbogbo ẹni bá ti wá kí òun pẹ̀lú ẹ̀, òun á sì yọ́nú sí. Ọlọ́run kó yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Àkí Ọlọ́run bá bó ṣe tó, àkí Ọlọ́run bá nínú ọlá ẹ̀, àkí Ọlọ́run bá nínú ìjẹ́kànṣo rẹ̀, àkí Ọlọ́run bá nínú agbára ẹ̀. Àwa tọrọ lọ́dọ̀ rẹ̀ kó máa kó kún wa lọ́wọ́, kó tì wá lẹ́yìn lórí iṣẹ́ rẹ̀ tí a gbé lọ́wọ́. Ọlá àti tóbi rẹ̀, ọlá ìjẹ́kànṣo rẹ̀. Àtọ̀kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ẹni ìkẹ́, ẹni ọlá, abiyì ẹ̀dá, ẹni tó pé jù lẹ́dàá, ẹni tí Ọlọ́run bá gbé Ìsìlámù lé lọ́wọ́ pé bá ń gbé lọ fáwọn ènìyàn, tó sì gba iṣẹ́ lọ́wọ́ Jibril, ó sì jẹ́ iṣẹ́ Ọlọ́run ọba ní fínífíní láì fi kan ráre. Ọlọ́run kó bá mi kí Ànábì wa Muhammad, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn ọmọ rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó wá kẹ́ gbogbo àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pàtàkì jùlọ gbogbo ẹni tí ó mọ̀ gbọ́rọ̀ ànábì tí ó sì mọ̀ mú lò. Ọlọ́run kó fi èmi àti yín lọ́kàn balẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run. Ètò yín, ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa ń mú fún wa fún yín, òun náà ní àtúmọ̀wá ní àyájọ́ tòní. Àwọn àyà tí a fẹ́ mẹ́nubà náà ní àyà 233 lọ dé 235. Àyà mẹ́ta náà ni tí Ọlọ́run bá bá fún wa ní yọ̀ǹda rẹ̀ láti lè mẹ́nubà gbogbo ẹ̀ lónìí. Tọ́, tí a bá sì wá lè parí gbogbo ẹ̀ náà ni, àmọ́ àdùn bí tí Ọlọ́run bá bá kádàrá tí a máa tẹ̀síwájú ní ìpàdé wa tí ń bọ̀. Àyà àkọ́kọ́ tí ń jẹ́ 233 àti mọ́rọ̀ ń bọ̀ lérí ẹ̀ ní ìpàdé wa tí ó wà lọ. A ti ṣàlàyé apá kan nínú ẹ̀, díẹ̀díẹ̀ tó kù nínú ẹ̀ nínú àfẹ́ mẹ́nubà lónìí. Ǹjẹ́ kí a tún àyà náà ké fún wa kí ẹ bá lè máa bá wa kà lọ. Ọlọ́run bá ń sọ fún wa báyìí nínú Suratul Baqara àyà 233, Ọlọ́run ní: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة وعلى المولود له رزقهن وكسوتهن بالمعروف.
La tukallafu nafsun illa wus'aha. La tudarra walidatun biwaladiha wala mawludun lahu biwaladihi. Wa 'ala al-warithi mithlu dhalik. فإن أرادا فصالا عن تراض منهما وتشاور فلا جناح عليهما. وإن أردتم أن تسترضعوا أولادكم فلا جناح عليكم إذا سلمتم ما آتيتم بالمعروف. واتقوا الله واعلموا أن الله بما تعملون بصير. Ọlọ́run bá ń ṣàlàyé fún wa nínú àyà yìí. Ó ń pè walwalidat, àwọn ìyá tí ń bímọ, àwọn ògidì ìyá bímọ bímọ láyé tí wọ́n pàtàkì àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn tí wọ́n nípò lọ́dọ̀ wọn, tí wọ́n sì ń fẹ́ ọjọ́ iwájú rere fáwọn ọmọ wọn. Alif lam ń bẹnu wàlídà, alwalidatu. Ń já sí wípé àwọn tá a mọ̀ láwọn ìyá rẹ̀ yurdi'na, ọlọ́wọ́n bá lò ní fíìlì, ó sì jẹ́ fíìlù mudari' tí ń já sí wípé ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́wọ́n bá fi ń ròyìn àwọn ìyá rẹ̀ wípé àwọn tàná wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn tòní wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn tọ̀la náà wọ́n á túmọ̀ ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ ìrẹ náà tó o fẹ́ wá dàbí wọn, ìrẹ náà tó o fẹ́ jẹ́ ìyá rẹ̀, ṣe bí wọ́n ṣe ń ṣe. Ǹjẹ́ ìròyìn ni àṣẹ sì tún ni lórí pé ó jẹ́ ròyìn àwọn tó dẹ́ni rẹ̀ ń ṣe é lọ. Ǹjẹ́ rẹ náà tó fẹ́ jẹ́ ni rẹ̀, àṣẹ la gbé kalẹ̀ fún wọn náà àti ròyìn àwọn tẹni rẹ̀. Ǹjẹ́ níta bá ti fi ròyìn àwọn tó dáa yóò mọ jáṣẹ fún gbogbo ẹni ó bá fẹ́ dáa náà. Ọlọ́wọ́n bá ní yurdina awladahun, wọ́n á máa fún àwọn ọmọ wọn lọ́yàn mu. Ìrẹ náà agbáláṣẹ fún ẹ náà wípé kó mọ fáwọn ọmọ rẹ lọ́yàn mu, kó bá lè jẹ́ pé kí ni, kó bá lè tán làwọn ọmọ rẹ ṣe. Àti ṣàlàyé ni wá lọ nípàdé àkọ́kọ́ lérí àyà yìí. Lọ́dọ̀ àwọn àfà, Ibnu Kathiri ó kàn án nípa gbẹngbẹngbẹngbẹngbẹng wípé ọyàn tá ń pè ní alábáù ni wọ́n pè ní Lárúbáwá, ọyàn tí wọ́n ń pè ní alábáù, àkọ́kọ́ jáde ọyàn nínú ọmú ìyá tó bímọ, àmọ́ ní kọ́lọ̀ yẹ́lò, kọ́lọ̀ jónù ní máa ní. Dandan ni ìyá ńlá ti fún ọmọ rẹ̀. Àìfọ́nmọ yóò kó bá mọ, àìfọ́nmọ lè pa ọmọ, àìfọ́nmọ yóò jẹ́ kọ́mọ ní kó jẹ́ láàárẹ̀, àárẹ̀ yóò ní ó fi mọ ṣayé rẹ̀, inú ni kò ní oúnjẹ ò ní tètè lọ nínú rẹ̀, kò ní ní digestion lọ́la wípé kí ni kò bá ti mu àkọ́kọ́ mu ọmú ọyàn ni. Àwọn ìyá rẹ̀ wọ́n yìí fi ráre. Àwọn ìyá tí wọ́n fẹ́ ọjọ́ iwájú fáwọn ọmọ wọn, tí wọ́n sì fẹ́ kọ́mọ kó ṣàárẹ̀, wọ́n á fún lóyún inú mu, wọ́n á sì tún máa fún mu bẹ́ẹ̀ títí fún òfin tọ́lọ́wọ́n bá gbé kalẹ̀, kọ́mọ ó lè péye, kọ́mọ ó lè ní làákàyè, kọ́mọ ó lè jọ́jọ̀gbọ́n, kọ́mọ ó lè ní mímọ̀. Ọlọ́wọ́n bá wá ní ìfọ́mọ ọlọ́yàn mu tẹ̀ ń wí fún yìí, hawlayni kamilayni, ọdún 2 tó pé tó pé ṣe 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 tí ò dí. Ó ti lè sọ hawlayni lásán, àmọ́ la wí pé nínú èdè Bí ẹ bá ṣọdún kan àbọ̀, wọn á ló ṣọdún ọdún 2. Àìfẹ́ pé nǹkan bó ti ṣe rí ń bẹ nú ìsọ̀rọ̀ sí ọmọ ènìyàn. Èyí wọn lọ́wọ́ bá fẹ́ gbé kó ló fi wá fi káàmì lẹ́yìn tó pé ṣékéṣéké. Ń já sí wípé oṣù 24 la fi ń fọmọ lọ́yàn mu lọ́mọ tẹ̀ ń fẹ́ kó ní làákàyè, lọ́mọ tẹ̀ ń fẹ́ kó pé, lọ́mọ lálàáfíà, lọ́mọ tẹ̀ fẹ́ ó ṣàárẹ̀, lọ́mọ tẹ̀ fẹ́ rí dààmú níbi dídàgbà rẹ̀, tí gbogbo oríkèéríkèé rẹ̀ yóò pé, làákàyè rẹ̀ yóò pé, ìmọ̀ rẹ̀ yóò ní gidi. Àṣẹ Ọlọ́run ọba ni. Àmọ́ Ọlọ́run ọba ó wá sọ pé liman arada an yutimma ar-rida'a, àmì ò fọ́ sí yín o. Àlàyé ọ̀rọ̀ ni mo ń ṣe fún yín. Ẹ gbọ́ dáadáa, liman arada an yutimma ar-rida'a, ẹni bá fẹ́ nínú yín wípé ìtọ́jú ọmọ rẹ̀, ìfọ́mọ rẹ̀ lọ́yàn mú ni, ń fẹ́ kó pé, ń fẹ́ kàlàáfíà ọmọ tòun kó pé, ń fẹ́ kí ìṣẹ̀mí ọmọ tòun kó gbọ̀ngbọ́n, kóun sì rọ́mọ gidi bí. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni arada an yutimma ar-rida'a, òun fẹ́ kí ìfọ́mọ rẹ̀ lọ́yàn mú kó péye rẹ̀, tó bá sì ń jẹ́ kó péye rẹ̀, àlàáfíà ọmọ rẹ̀ ní péye rẹ̀ níní, ọjọ́ iwájú ọmọ rẹ̀ ló ń fẹ́ ó pé, ìṣẹ̀mí ọmọ rẹ̀ ló ń jẹ́ ó jẹ́ ìṣẹ̀mí gidi. Ọlọ́run bá pín ọ̀rọ̀ síbẹ̀, àràádà ó wù ọ́, ó fẹ́ bẹ́ẹ̀. Tó o bá ti fẹ́ bẹ́ẹ̀, jẹ́ kó pọ́dún 2 tá a wí fún ọ kó pé ní pípé gidi. Ọlọ́run bá wá ní wa 'ala al-mawludi lahu. Tá ìrẹ́ bàbá ọmọ rẹ ló lọ́mọ, ìrẹ́ tá a bí ọmọ fún gbàlàyé, Ọlọ́run bá ló sọ bẹ́ẹ̀. Ìrẹ́ tí a bí ọmọ fún, ìyẹn ń kọ̀nfọ́mù wípé bàbá ló lọ́mọ. Ẹni bá wá lọ́mọ lọ́lọ́run bá dojú ọ̀rọ̀ kọ wá yìí. Rizquhunna, jíjẹ múmu ìyá ọmọ àtọmọ, wàkísíwátùhúnna, lílò wọn, kúṣọ ọmọ, aṣọ ọmọ, bẹ́ẹ̀dì ọmọ, gbogbo ohun tí ọmọ ó lò ní lílò, gbogbo ohun tọ́mọ ó jẹ tí ó sì mu, tí ìyá ọmọ ó jẹ tí ó fi lè fọ́mọ lọ́yàn mu, tọ́yàn nì yóò fi lè jọyàn tí ó péye, tí ó fi lè jọyàn tí ó jálàáfíà fọ́mọ, tí ó fi lè jọyàn tí ó jẹ́ kọ́mọ ní kó lè dàgbà bó ti ṣe yẹ. Bil ma'rufi, léyìí tí lẹ́vùlù yín, ipò tẹ́ ń bẹ ní ń tá a mọ̀ pé àwọn irúfẹ́ ẹni tó dàbí ẹ̀yin wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá jẹ́ mẹ̀kúnnù, ẹ oníwọ̀nba sálárì yín, oníwọ̀nba owó tí ń bẹ lọ́wọ́ yín, déédéé àrísìkí tá a ṣe fún yín náà ní kẹ́ fi fún ìyá ọmọ jẹ, kẹ́ fi fún mu, kẹ́ fi raṣọ fún, kẹ́ fi dá, kẹ́ fi ṣètọ́jú ilé, kẹ́ fi ṣètọ́jú wọn. Gbígbà ti mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ní lérí ìṣọwọ́ yín, àrísìkí tá a fún wọn bí wọ́n ṣe ń lò. Ìwọ gbọ́dọ̀ wá sọ pé lágbájá bí ṣe ń ṣe pẹ̀lú àwọn tiẹ̀ ní tí wọ́n sì owó sì ń bẹ lọ́wọ́ rẹ ojú tiẹ̀ lọ. Ẹni tí ń bẹ nípò ọlá, ipò mínísítà ní ń bẹ, ọ̀gá ilé iṣẹ́ ńláńlá ni, kò gbọ́dọ̀ máa wá sọ wípé òrí lágbájá ò mọ kí ní fún àwọn ọmọ tiẹ̀ jẹ́, èyí ti rí irú ìfirawéra wo ni ọ̀nkọ yìí hùn bílí máa rúfì ní ní tá a mọ̀ ó jọ yín, àwọn irúfẹ́ yín wọ́n sábà rẹ̀ tí wọ́n ń ṣe. Ó máa mọ wá nígbà ìyá mi ń bẹ ní kínní, aṣọ kínní nìyá mi fi tọ́ mi, kọ́dà yìí tán fi tọ́ mi kù ń bẹ̀, òun ló wá lọ kó ní fíléèjì, ló wá kó wá sáàrin ìlú, ló wá Ọlọ́run ti kọ̀ yìí. Ọlọ́run clear ọ̀rọ̀ rìsíkù hun náà, jíjẹ wọn, wíwá ìpàrìn ìlú lẹ̀ ń gbé, ìjẹ wọn ìlú lẹ́ẹ̀jẹ̀, kìsìwátú hun náà, Bó bá aṣọ tí wọ́n lò, ìtọ́jú ara wọn, bí kúṣù, pẹ́ńpà ní pọ́ńpà ni wọ́n ń rà níbi tí ẹ̀ ń bẹ náà lẹ́ ńlá ti rà. Ẹ gbọ́dọ̀ wá sọ wípé àwọn ìkísà kan làwọn ìyá wa lò lánàá, lẹ́yìn náà wá lọ kó yìí lẹ́fì máa wá ṣèdọ̀tí káàkiri báwọn kọ́. Kiswatuhunna bil ma'ruf. Ọlọ́run bá wá ní la tukallafu nafsun illa wus'aha. Ọlọ́run ó ní àìgbé kọ́ ẹ̀mí kan, àìgbé nǹkan kan fi kọ́ ẹ̀mí kan bí kì í bá ṣe dédé bágbára rẹ̀ bá ṣe mọ́ ni. Òfin Ọlọ́run ọba nù. Nítorí wípé tíra Ọlọ́run, tíra tó bá kọ́ mu ni, tíra tá a fẹ́ fi dojú kọ ẹnì kọ̀ọ̀kan níbi tí ń bẹ ni. Kò bẹ́ẹ̀ mi yóò sínú ẹ̀. Àwọn olówó ni wọ́n bá wí ò sínú Kùránì, àwọn aláìní lè yí bá wí ò sínú Kùránì. Bọ́lá wọn bá ṣe gbé kalẹ̀, ìwọ náà bó o ti ṣe rí ìwà bá tiẹ̀ mẹ́. Òun lọ́ọ́ máa fi sọ wípé la tukallafu nafsun illa wus'aha. Dédé bágbára rẹ̀ ṣe mọ́ láàfin fòfin fi kọ́ Ọlọ́run. Òfin tá a fi kọ́ Ọlọ́run níbi jíjẹ, gbágbára rẹ̀ ṣe mọ́ ni, bí sálárì rẹ bó ṣe mọ́ ni, gbówó tí ń wọlé fún rẹ bó ṣe mọ́ ni, bí lẹ́fúlù àwọn ènìyàn, bí lẹ́fúlù rẹ ṣe mọ́ láàrin àwọn èèyàn, bẹ́ẹ̀ la ṣe ní o ṣe. Má ṣe níṣe tí ó dín séyìn, sì má wá ṣe níṣe tí ó wà kọjá la bágbára rẹ ṣe mọ́. Ló wà ní ọmọ tí mo tọ́ mo fi dolo sí. Rárá o. Ló wà lọ́mọ tí mo tọ́ òun ló jẹ́ ìrí dààmú, òun ni ò jẹ́ lè rí ní tí mo ń ṣe ṣe rárá. Wọ́n bágbára rẹ ṣe mọ́ ní o ti ṣe. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà wá gbàlà yí Ọlọ́run. Ọlọ́run bá yànnà náà rọ̀. Ibi tá a bá dé níjọ́ òun nù atutu nígbà ṣókí láì fọ́n pọ̀lọpọ̀ àlàyé. Ibi tá a ti fẹ́ wá bàrà àlàyé rè lókè ibi tá a ti dúró nípàdé wa tó wà lọ́nu. Ọlọ́run bá ní la tudarra walidatun bi waladiha wala mawludun lahu bi waladihi. Ọlọ́run bá ó gbọ́rọ̀ kalẹ̀ láà fáwọn àfá àwọn ọmọ kéwú, bó wọ̀ òmù ní náhíyà, bó sì wọ̀ òmù ní náfíà, méjèèjì náà ló lọ. Rà náà ní méjèèjì yóò gbà. La tudarra walidatun bi waladiha. Bó wù ọ́, ó ṣe ní ó pè ní bina'ul majhul tí ó máa já sí pé tudarra walidatun. Tó bá ti wà ní bina'ul majhul, ìtumọ̀ rẹ̀ ni pé kí ni? Ẹ gbọ́, ẹ má jẹ́ ó dán wò, ẹ má dán wò. Kí ni pé ẹ má dán wò? Ìyá ọmọ, ẹ jọ̀ọ́, ẹ má kó nira bá, ẹ má kó pọ́njú bá, ẹ má kó dààmú bá nítorí pé ó fẹ́ tọ́mọ rẹ̀. Ní rẹ̀ tó jẹ́ bàbá ọmọ tíjà ò sí láàrin rẹ̀ àtìyàwó rẹ̀ tó bímọ, má wàá sọ pé àsìkò tẹ́ ẹ bímọ sí kò sí nǹkan kan lẹ̀, kò sí bá ti ṣe ṣe ní ó wàá já sí wípé oúnjẹ tí ò ní tó wọn, tí ò ní tó ìyá àtọmọ jẹ ló mọ wá gbélé wọn lọ́wọ́, ló fi ní òmùyá ó mọ wá fi tebitebi fi tọ́mọ, fi fọ́mọ lọ́yàn mu. Tó o sì ní kọ́dà bó o ní wá ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ tó fi ṣe. Má jẹ́ kí ìyá ọmọ kó rí nira lérí ọmọ tó fẹ́ tọ́. Kó ayé pé ọmọ ni mò ń tọ́ ni mo fi ń rù, ọmọ ni mò ń tọ́ ni n fi lè ṣe nǹkan kan mọ́, ọmọ ni mò ń tọ́ ni ló fi wá dá láàrẹ̀ kalẹ̀. Ọlọ́run ní méjì ó wáyé ìrẹ́ bàbá ọmọ. Tó bá tún wá lọ ṣẹlẹ̀ wípé ẹ ti kọra yín, ìrẹ́ bàbá ọmọ, ẹ kọra yín pẹ̀lú ìyá ọmọ wàyí o, ó wá ó bímọ fún ọ, ó wà nígbà tó ti di wípé ó ti kọ̀ mí nì, kó gbọ́mọ mi kalẹ̀ kó mọ̀ lọ.
Ìyá sì ní mo fẹ́ tọ́mọ mi. Kùránì ti parọ́ ọ̀rọ̀ wálíwálí dáàtú yóò yìí náà. Ìyá ọmọ ló lẹ́tọ̀ọ́ àkọ́kọ́ láti tọ́mọ rẹ̀ tó bá ti lóhùn ó tọ́. Ó wà nígbà ó ti kọ̀ mí. Bó kọ̀ ẹjọ́ lọ́mọ ni. Ìdí nu tọ́lọ́wọ́n bá fi ní látúndọ́rọ̀ wàlìdàtúnbì wàládìhá ló fi so ọmọ ọmọ wípé ọmọ rẹ̀ ni. Ìdí ẹ̀rí wípé wàlá mọ́lúdùn lahu bí wàládìhí, ó tútù dọ́mọ náà padà, ó tún ní bàbá pàápàá ló lọ́mọ, ìyá ló lọ́mọ, bàbá náà tún lọ́mọ, kó wá wọ́n jọ níní bó fẹ́ bá a sọ nípìnlẹ̀ tẹ́lẹ̀. Wàhálà mọ́lúdì làhù, ẹni tá a bímọ fún, a sọ pé òun ló lọ́mọ, àmọ́ ìyín kò gba ìní ọmọ ìyá kò lọ́dọ̀ rẹ̀, torí pé ọmọ ìyá lọ́mọ ìyá ó mọ̀ jẹ́ ní Kùránì fi pè ń bí. Látùdọ́ra wàlídà tún bí waladiha, ẹ mọ́ kó nira, ẹ mọ́ kó para báyà lérí ọmọ rẹ̀. Ǹjẹ́ àlàyé tá à ń fúnra wa ní pé tó bá já sí pé a ti kọ̀yà nígbà ó sì bímọ lónìí, ẹ fi mí lẹ̀ ń tọ́ ọmọ mi, ẹ mọ́ kó dààmú bá kẹ́ ẹ wá sọ pé a ò ní o sì ní tọ́mọ yìí nígbà tó lóò fẹ́ wa mọ́ rárá o. Òun la lákọ̀ọ́kọ́ ẹni tó lẹ́tọ̀ọ́ láti tọ́ ọmọ rẹ̀. Tó bá wá ní òun ò fẹ́ tọ́mọ, ẹ lè wá lọ gba alágbàtọ́ nígbà yẹn. Àmọ́ kẹ́ ẹ wá sọ pé kò ní rọ́mọ rẹ̀, kò ní lọ́dọ̀ ọmọ rẹ̀, a ti gbà lọ́wọ́ ẹ̀, kò bá sìlámù Ọlọ́run ẹ mọ́ kò ní ọba lérí ọmọ yìí. Èèyàn kan tó bá wá ní ẹ bá wá gbà fún wípé kó tọ́ ọmọ, ẹ gbọ́dọ̀ wá fi kárakára pọ̀ yín kẹfì mọ́ kò nira bá, a sì ní fún un lówó tí ó fi tọ́ ọmọ náà, a sì ní fún un lóúnjẹ jẹ, a sì Ọlọ́run ti parí ọ̀rọ̀, ó ti ní wa alal mawludi lahu rizquhunna wa kiswatuhunna, ní tiẹ̀ wa ujuratu rada'ihinna okun. Tó bá ní bá ti gbà wípé òun ó tọ́ ọmọ, ẹ sanwó títọ́ ọmọ ni, ẹ san fún lọ́tọ̀, ẹ sanwó jíjẹ múmu rẹ̀, jíjẹ tọmọ ẹ san fún, ẹ tó wá san owó aṣọ wíwọ̀, gbogbo nǹkan lò tọ́mọ ó lò, ẹ tún san. Nígbà tó bá ṣẹlẹ̀ wípé kí ni, ó bá ṣẹlẹ̀ wípé ẹ ti kọra yín, ó di òfin mẹ́ta lérí ẹ̀. Àmọ́ tó yẹ pé ìyàwó lé tẹkùn tẹ́ ń fẹ́ra yín ni, Alhamdulillah, kò ẹ lẹ́tọ̀ọ́ àti sanwó, kò sówó kan tẹ́ ẹ fẹ́ san fóun lérí títọ́ ọmọ, nítorí pé ní ti fi ń jẹ́ ìyá ọmọ nù. Àmọ́ kẹ́ wá kó nira ìparun báyà ọmọ wípé mi ò sì ní fún lóúnjẹ, mi ò sì, bó o bá ṣe bẹ́ẹ̀ ò ṣe Ọlọ́run, ó sì pàdé Ọlọ́run ọba rẹ níwájú tó dájú tí ò síbi tó o fẹ́ gbà. Mo gbàlàyé mi dáadáa. Ǹjẹ́ látùdọ́rù àwàlídẹ̀ tún bí wáládì ha, ẹ gbọ́dọ̀ wá tún sọ pé ńgbà ó bá kọ̀ pé òun ò fẹ́ tọ́mọ, ẹ ti kọ̀ mí, mo ti kọ̀ mí, ẹ ti kọ̀ mí, èmi náà sì ti kọ̀, mo ti ń lọ ń tèmi, ẹ gbọ́mọ yín. Tó bá wá sọ pé òun fẹ́ wá wọ ọmọ tòun jọ kan, ẹ gbọ́dọ̀ wá sọ pé rárá o, ò tó o, wọn bí ẹrẹ kó lóun fẹ́ wọ ọmọ rẹ, ibo ló ti kó? Ẹ kọ́ lòfin Ọlọ́run, ẹ jẹ́ wọ ọmọ rẹ̀, ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹ ti gba alágbàtọ́ tí ó mọ̀ tọmọ yín, òun náà ló kọ̀ pé òun fẹ́ jókòó tọ̀. Ìsìlámù gbà láàyè bẹ́ẹ̀. Àmọ́ gbogbo ìgbà tó bá lóun fẹ́ wọ ọmọ tòun, ẹ̀tọ́ rẹ̀ ni. Ẹ gbọ́dọ̀ kó nira ba lérí ọmọ rẹ̀, ẹ gbọ́dọ̀ wá kó sí rònú nípa ọmọ rẹ̀, Ọlọ́run ọba ọ̀fẹ́ bẹ́ẹ̀. Àlàyé ọ̀rọ̀ Ọlọ́run ni. Èyí jẹ́ sáìdì tìyá ọmọ, ó jẹ́ sáìdì ìyá ọmọ. Lọ́dọ̀ àwọn afáàní sọ pé ó lè jẹ́ bìnrin nínú mọ̀jú látòdọ́rà, ó sì lè ṣe níbi náà ní màálùmù náà bá aláìfi, kò sí èyí tí ò lọ́nu méjèèjì lọ́dọ̀ àwọn afáà. Fáìlì wálídà tó lè jẹ́ naibul fáìlì, ó sì lè jẹ́ fáìlì lérí fíìlì kan náà. Àti sọ fún wọn pé ó lè jẹ́ náfíà kó máa bá Wal-walidatu yurdina awladahunna, tí ó máa jẹ́ pé ó ń fún ọ ní kábàrú rẹ̀ ni, ó sì tún lè jẹ́ linnahi, tí ó máa já sí wípé Ọlọ́run ọba ń kọ̀ fún dàrẹ́tì ní ẹ pé ẹ má jẹ́ ó wáyé. A lè tú ní pé kèé wáyé, a sì tún lè tú ní wípé kò gbọ́dọ̀ wáyé. Méjèèjì ni àyà ní mú dání, kẹmú ìhun dání báwọn. Wàlá mòlúdú làwọn òbí wàlá di yìí. Ìrẹ́ ìyá ọmọ rẹ náà wá gbọ́ tiẹ̀ náà. Ọlọ́run sọ tẹnì kọ̀ọ̀kan fún níbí, tẹnuwí ni Ọlọ́run fi ṣe. Àti lè lo tìyá ọmọ fún ti bàbá tẹ́lẹ̀, àmọ́ Ọlọ́run ọba ní ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ wípé kẹ́ mú tẹnìkan lò fún tẹnìkan, má ṣàlàyé tí kó wá. Ǹjẹ́ rẹ̀ bàbá tó bímọ náà, ìrẹ̀ ìyá wa gbàlàyé, ò gbọ́dọ̀ kó nira bá bàbá ọmọ lérí ọmọ tó bí. Nígbà olóhùn ò tọ́mọ, àbígbà tó gbà pé o fẹ́ tọ́mọ, nígbà tí wọ́n ti kọ̀ ọ́ tó sì náà wọ́n ó tọ́mọ, kó o mọ wá sọ fún ọ wípé iye tẹ́ ẹ fún mi ni mi ò gbà á, ń torí kí ni? Ṣé torí pé mi ò fẹ́ yín mọ́? Kó o mọ wá sọ di wàhálà, kó wá sọ yẹn di jàgídíjàgan ní gbogbo ìgbà. Iye ẹnu bá kò sí, iye ẹni olúwo sí. Àbí kó o mọ wá sọ fún ọ wípé owó tẹ mú wá ní kíní, owó mi owó yẹn ò tó wa, kọ́ wá jẹ́ sí gbogbo nǹkan bá ti gbé wá kò tó ẹ̀yìn náà ni, ń tán lójoojúmọ́ náà ni, ìsọnù lẹ wá sọ ìtọ́mọ dà mọ́ wọn lọ́wọ́. Mọ́kò dààmú bá bàbá ọmọ lórí ọmọ tẹ́ fẹ́ tán. Àbí bẹ́ẹ̀ kọ́ kẹ́tí ẹ̀kọ́ ọwọ́ àdọ̀sán kankan òun kan, ẹ wá ní tọ́ bàbá wa gbọ́mọ rẹ, mi ò ṣe mọ́, mi ò tọ́ ọmọ kan mọ́ fún mi mọ́, wọlú bí nǹkan rẹ. Lẹ́yìn tí ò sì mọ bí kò sọ́gbọ́n, kò síbi tó fẹ́ gbà tí ó fi rálá gbàtọ́ lákòókò ni kó wá kó sínú wàhálà, kò lè lọ bí iṣẹ́ mọ́, kò lè lọ bí kíní kan mọ́, yóò adẹni tí ó mọ gbé ọmọ káàkiri. Islam ní bá má ṣe báwọn, kò gbọ́dọ̀ wáyé, má jọ wáyé. Èyí fáwọn méjèèjì wá wò ó níbi tí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ̀ngbọ̀n dé. Ọlọ́run ọba sọ ọmọ mẹ́nì kọ̀ọ̀kan wọn láti fi hàn wọ́n wípé ìrẹ́ ìyá rántí pé wọ́n ló bímọ o, ìrẹ́ bàbá ìrẹ́ náà rántí pé wọ́n ló bímọ o. Ọlọ́run fi ní látùdọ́ ọ̀rọ̀ walidatun bi waladiha, ó sọ ọmọ ọmọ, wàlá mọ́lúdún lahu bi waladi, ìrẹ́ bàbá Ọlọ́run tún sọ ọmọ ọmọ bàbá náà, kó fi já sí pé kó wá ẹjọ́ lọ́mọ ní ẹnìkọ̀ọ̀kan sì ń láti ṣàbójútó rẹ̀. Ẹ mọ́ kó nira bára yín nítorí ọmọ ẹnìkọ̀ọ̀kan yín. A máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó ṣàlékún àgbọ́yé wa fún tírà rẹ̀, kó sì wá fún wa ní ìmọ́lẹ̀ Alukur'ani, kó jẹ́ kí ìmọ́lẹ̀ ní kó bọ ẹnìkọ̀ọ̀kan wa mọ́lẹ̀ níbikíbi tá a bá ń bẹ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. A máa tẹ̀síwájú lérí ètò tafsiri wa tí à ń bá lọ, tí ó jẹ́ sí wípé àyà 233 tá a tú lọ́sẹ̀ tó wá lọ, òun náà la tuntun tú lọ láyàjọ tòní. Tọ́ lọ́hùn kó fún alágbọ̀ọ́yé tíra rẹ̀ o. Abala tí a dé náà là ń bẹ. Tọ́lá wọn bá ní láti tọ́ ọ̀rọ̀ walidatun bi waladiha, ẹ mọ́ kò nira báyà ọmọ nítorí ọmọ rẹ̀. Ìrẹ̀ ìyá ìrẹ̀ náà sì mọ́ kò nira bá bàbá ọmọ nítorí ọmọ rẹ̀. Ẹjọ́ lọ́mọ ni. Ìntàn tó wá mú jáde láàrin àwọn méjèèjì ni léyìí tọ́lọ́hún ṣàlàyé tí bàbá fún, tó sì ṣàlàyé tìyá náà fún. Ẹ wá wà kéèsì ọ̀rọ̀ Alukur'ani níbi tí ọ̀rọ̀ Alukur'ani dáadé. Ìyá rẹ̀ lọ́wọ́ bá kọ́ dojú ọ̀rọ̀ kọ kó tó wá dojú ọ̀rọ̀ kọ bàbá. Nítorí pé kí ni ìyá ló láti láàánú ọmọ, ló láti súré àti tọ́mọ. Bàbá ni ó kọ́ ní ó súré àti kó nira báyà, ló fi jẹ́ pé rí ọ̀rọ̀ ìyá rẹ̀ lóhun ti kọ́kọ́ gbé ọ̀rọ̀. Àmọ́ tó bá wáyé lọ́dọ̀ àwọn ìyá oníjàgídíjàgan, àwọn ìyá onídààmú, wípé àwọn náà Wọ́n ní màá sì ṣe fún bàbá yìí. Ọlọ́run tó fi sọ ti bàbá náà sẹ́gbẹ̀ẹ́ kan ló fi sọ méjèèjì. Èyí tó tí àwa mú jáde lára àwọn méjèèjì náà wá ní pé kí ni ẹ má wàá jẹ́ kí ìjà rinra yín, àìgbọ́yé tí ń dẹ̀yìn tí ń bẹ̀yìn méjèèjì yìí ká, ẹ má jẹ́ kó bọ́ ọmọ. Èyí tọ́lọ́wọ́n bá ní kẹ́yìn náà gbọ́yé láàrin rẹ̀ nùnù tó ní kẹ́ẹ̀dì mú. Mi ò ní gbà, màá sì ṣe fún, màá sì ṣe fún, kó wá jẹ́ pé ọmọlẹ́mọ wa lọ nà lẹ́gbàá yìí. Ní ó wá di wípé wọ bàbá àyìfẹ́ fún wọn lóúnjẹ jẹ́, ó máa fẹ́ bí pa ọmọ, ó máa kó nira bọ́ ọmọ. Àìfẹ́ tọ́jú ìyá ọmọ, ó máa kó nira bọ́ ọmọ. Fàǹfà tẹ́ ń fà yóò wá jẹ́ wípé ẹ wà lọ́mọ pa nítorí pé ẹ̀yin ẹ̀gbọ́ra yín yé, àbí pé kí ni ṣe bọ́mọ náà ló dá gbogbo ilé yìí lẹ̀, ẹ tó bá ti kú ńkọ́, tẹ́ ẹ tó bá ti tú sí mọ́ ńkọ́. Ọlọ́run bá ní ẹ fura sáàrin ni. Ọlọ́run fi pe nìkọ̀ọ̀kan ṣàkèsí pé ọmọ rẹ ni o, ìrẹ náà ọmọ tiẹ̀ náà ni o, ẹ ṣọ́ra láàrin ni o. Ǹjẹ́ bàbá láàrin ṣe mánu? Ọlọ́run bá ní wa alal warithi mithlu dhalika. Gbogbo àlàyé tá a wá ṣe wá lọ yìí lérí ká tọ́mọ ká fọ́mọ lọ́yàn mu, tó bá wá lọ wáyé, nítorí pé a máa wáyé, èyí náà yóò máa wáyé nínú ayé tá a mẹ́ yìí, tó jẹ́ sí wípé oyún ọmọ nìyá wà ní bàbá ṣẹ́kú, bàbá ṣánkú, àbí abímọ lẹ́ẹ̀kan náà ní bàbá ọmọ kú. Tó tí èyí náà bá wá wáyé, bó lẹ́ṣẹ̀ ṣe, ta lẹ́ni tí yóò wá gbọmọ tọ́, tí ó wá ṣàbójútó fífọ́mọ nínáwó fífọ́mọ ní lọ́yàn mu, ìsanwó fífọ́mọ ní lọ́yàn mu, ó di títa ni alàlìwàrífì, ẹni tí yóò jogún bàbá bàbá ọmọ. Tọ́ tó bá jẹ́ pé bàbá bàbá rẹ̀ ló jogún ẹ̀, tọ́ bó sì jẹ́ pé àwọn ọmọ náà ni wọ́n jogún ẹ̀, gbogbo ẹni tí ẹ̀tọ́ ogún rẹ̀ bá ti wá ń bẹ lọ́rùn rẹ̀ ní ó ṣàbójútó yẹn. Àmọ́ kí ló fẹ́ wá ṣe mísìlù zàlíkà, gbogbo ohun tá a kà wá lọ lálàyé wá lọ ni ó di dandan gbọ̀n fáwọn ẹni tó fẹ́ jogún bàbá ni kí wọ́n bójútó, bó jẹ́ àwọn ọmọ ni, bó jẹ́ ẹ̀gbọ́n kan ni, bó jẹ́ nìkan ni, bó jẹ́ bàbá bàbá níbẹ̀ láyé. Bó kọ́dà lọ́dọ̀ àwọn àfáà wọ́n ní bó bá ṣẹlẹ̀ pé kò lẹ́nìkan, ìyá náà ló jogún bàbá, tọ́ òun ni ó bójútó, òun ni ó ṣènáwó tí mẹ́mẹ́. Àmọ́ àlàyé pàtàkì táyà yìí tó ń kọ́ wa, ta láti máa ń fà ní níbẹ̀, tá a sì láti mú lò dáadáa, táwa di àyà náà mú dání. Ọlọ́wọ́n bá ní wàhálà wàrífì mísìlù dàlíkà. Tẹ́nìkan bá kú nínú ẹbí yín, ẹ̀yin tẹ́ fẹ́ jogún ẹ, ẹ láti ṣàbójútó gbogbo ohun tó jẹ́ tiẹ̀, gbogbo ohun tí ń bójútó lẹ́yìn ìgbà tó kú ni. Ẹ̀yin tẹ́ jogún rẹ̀, ẹ gbọ́dọ̀ mú ṣàbójútó ohun tí ń ṣe lẹ́yìn ìgbà tí ń bẹ láyé tẹ́lẹ̀. Kò gbọ́dọ̀ wá já sí pé ńgbà ó kú tán nílé rẹ̀ yóò wá dahoro ní tó fi lẹ̀ lẹ́ẹ̀mọ́ wá wò ó rẹ̀ ni ó mọ̀ bàjẹ́ láyé, ó wà á mọ̀ wá dé pé àìsíláyé lágbájá ni. Ẹ bá ń sọ fún ọ wípé wàhálà lè wá àrífì mithlu dhalika, ẹ̀yin ọmọ tẹ́ ẹ jogún àbẹ́yìn tẹ́ ẹ wá jogún ẹni lọ, kí wàá níṣẹ́ tẹ̀yìn ń ṣe? Bàbá rẹ̀ kú, ó ní kí ló kàn òun nínú ohun tó fi lẹ̀? Ọlọ́run bá parí ọ̀rọ̀ lérí rẹ̀, wàhálà lè wá rífì mithlu dhalika, ìrẹ́ tó fẹ́ jogún, ẹ̀ń tí ń jáṣẹ lérí ẹni tó jogún rẹ̀, àṣẹ ni lérí tiẹ̀ náà tó gbọ́dọ̀ máa gbé ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Èyí wọn ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lérí wípé àwọn tẹ́ ń bẹ ẹnu ẹbí kan náà, a gbọ́dọ̀ máa ṣàbójútó ara wa.
Nígbà tẹ́ni tó jẹ́ni tí ó ń bẹ lérí yín, tí ń jẹ́ni tí ń darí yín kò sí mọ́, ẹ̀yin tẹ́ ẹ jogún lẹ́yìn rẹ̀, ẹ̀yin náà gbọ́dọ̀ máa ṣe gbogbo àbójútó tó jábójútó tí ń ṣe ńgbà tí ò sí mọ́. Báwọn kan ní fún jẹ, ẹ gbìyànjú ẹ máa fún wọn jẹ. Báwọn kan ní tọ́jú, ẹ gbìyànjú ẹ máa tọ́jú wọn. Ẹ máa súnrẹ́ láti máa gbọ́ àwọn bùkátà wọn. Asáìn alal armalati, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹni bá ń súnré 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 láti lè ṣàbójútó opó tí ò ní ọkọ mọ́tọ́kọ rẹ̀ ti jáde láyé. Kí ni Ànábì ní? Kàlùkọ́ ìmì láàyè fùtúrù wákàsọ ìmì láàyè fùtúrù. Ànábì ní àkọ́kọ́ náà kal-mujahidi fi sabilillah, ó dàbí ẹni tí ń jagun sí ọ̀nà Ọlọ́wọ́n bá ní. Àbí kí wà sábùhù kọ́là Abu Hurairah tó gba àdísì wa, ó ní à ń tí mo rò pàánà mi tún sọ láyè yìí ní pé tí ń ṣàbójútó opó tí ò lọ́kọ mọ́, tọkọ rẹ̀ ti jáde láyé, ó dàbí ẹni tó fi gbogbo òru rẹ̀ tí fi ń yan náfìlà, ẹ̀san dá sánú. Àbí ẹni tí ń fi gbogbo ọ̀sán rẹ̀ fi gbààwẹ̀ tí ò já, tí ò túnu, ẹ̀san dá sánú ni. Ǹjẹ́ wa 'ala al-warithi mithlu dhalika, bẹ́ẹ̀ lọ́wọ́ bá ṣe pàṣẹ ní wípé gbogbo rẹ tó bá jẹ́ ìrẹ lójogún ọmọ nì, lójogún tó jogún rẹ, gbogbo ohun tó jẹ́ tọ́jú náà o gbọ́dọ̀ mú ṣe. Ọlọ́wọ́n bá wá ń tẹ̀síwájú ní fa in arada fisalan an tara, fa in arada fisalan an taradin minhuma. Tó bá wá ṣẹlẹ̀ wípé bàbá àtìyá tó bímọ tí wọ́n sì kú, tí wọ́n ń fẹ́ra wọn, tí wọ́n kú, tí wọ́n ń fẹ́ra wọn, kọ́dà bí wọ́n tún kú tí wọ́n ń fẹ́ra wọn náà, èyí náà tún lè wáyé. Àmọ́ èyí tó gbajúmọ̀ ni pé tí wọ́n bá kú tí wọ́n ń fẹ́ra wọn, wọ́n wá pinnu lérí wípé tọ́ ọmọ ó ti lọ́dún kan, a fẹ́ jámú fún. Ọlọ́run lọ́dún 2 ni ẹ jẹ́ ó pé kẹ́ tó jámú. Àmọ́ ń gbá ọdún 2 ò tí ì pé, tó sì jẹ́ pé tọ́ ọmọ àkọ́kọ́ ni ẹ fẹ́ tètè bí kejì, èkejì ni ẹ fẹ́ bí kẹta, ojú kòkòrò àti tètè bímọ ó ti dé fún yín. Ọlọ́wọ́n ọba ní tẹ́ ẹ bá fẹ́ jámú fún ọmọ yín, ẹ ṣọ́ra antaradin minhuma, bàbá àtìyá ẹ jọ ṣe ṣáwúrà lérí ẹ̀, ẹ jọ bára yín sọ̀rọ̀ lérí wípé ǹjẹ́ ó ti tó ká jámú ọmọ yìí? Wò dáadáa, ṣé tá a bá jámú fún, ṣé kò ní kó nira bá, ṣé kò ní kó dààmú bá? Gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ yìí dáadáa. Ìrẹ́ bàbá, lóòótọ́ Ìsìlámù kọ̀ fún wa wípé gbà tí ìyá bá ń fọ́mọ ní ọyàn mu, ká má ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ìsìlámù kọ̀, Ìsìlámù gba aláyẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí ṣe wá nù ọ̀rọ̀ àwọn àfa àwọn ẹgbàá wa àwọn sàábé rẹ̀ wípé Ànábì ń fẹ́ tẹ́lẹ̀ láti sọ fáwọn sàábé pé gbà tí ẹ bá ń fọ́mọ lọ́yàn mu, ẹ má ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn, nítorí pé ó lè kó nira bá ọmọ tí ń bẹ nínú, ó lè kó nira bá ọyàn fífún ọmọ. Àmọ́ àwọn sàábé wọ́n fi Ànábì wípé àwọn ará Rome àtàwọn ará Fos wọ́n máa bá ìyàwó wọn ṣe pọ̀ nígbà tí ìyàwó wọn bá ń fún ọyàn lọ́mọ mu, bá ń fọmọ wọn ní ọyàn mu, kìí sì kópa àwọn kankan bá ọmọ wọn. Ànábì ní tọ̀ tọ̀ èyí nínú ọmọ yín ni bá aláìfi ń bẹ́ ń gbà náà. So Ìsìlámù lọ against èyí wọn. Àmọ́ Ìsìlámù ní fẹ́ kálákèsí Ń fẹ́ ká ní àkíyèsí pàtàkì jùlọ lóṣù 6 àkọ́kọ́ fún ìyá tí kèé fọ́mọ lọ́yàn mu déédéé. Àwọn ìyá òṣìṣẹ́, àwọn ìyá ọlọ́jà tó já sí wípé ọ̀sẹ̀ kan ló ti lò ń lè pẹ̀lú ọmọ tó ti fún lọ́mọ lọ́yàn mu, ló ti já sọ́jà, lọ́mọ ti di ọmọ onílẹ̀ màálù, ọyàn màálù ni wọ́n ń fọ́mọ mu nísìnyí. Tọ́ ìrẹ́ ọkọ tó bá rèé súnmọ́, oyún ti lè dúró lójú ẹsẹ̀. Ó wá dìbí wípé ẹwà kó bá ọmọ nì. Léyìí tó já sí pé tẹ́ ẹ̀ bá jọ sọ́dí ẹ̀ pẹ̀lú ara yín, yóò wá di wípé àfi kẹ́ ẹ já ọmú ọmọ nì léyìí tí ò ní, tí ò bá láàfíà ọmọ mu mọ́. Òun lọ́lọ́wọ́n ọba ló fi mẹ́nu bọ̀rọ̀ yìí kí àwọn èyí tá à ń pè nínú society tí wọ́n ń bí ní pẹ́dóví kó wá di pé wọ́n máa wá bí ọmọ tí ò ní lálàáfíà, èyí tí ẹ kọ́ bí ni yóò wá di wípé kò lálàáfíà mọ́, ẹ máa wá inna lillahi wa inna ilayhi raji'un. Ìdààmú wa dé, ẹ wàá fi tọmọ kan fi bá tọmọ mi jẹ́. Àlàyé ibi tí Islam ń pè wá sákèsí rẹ̀ nu, ẹ ṣọ́ra. Èyí tá tí àwọn dókítà sì ṣe lálàyé fún wa tó clear ní wípé ìrẹ́ ìyá tó ń fọmọ lọ́mọyàn mu, tó bá ń fọmọ lọ́yàn mu bó ti ṣe yẹ, tó jẹ́ sí wípé kàǹtìtì ọ̀yàn tó yẹ kó mu mu lójúmọ́ ní bá mú, ó lè lóyún tí kọ́là tọkọ rẹ̀ bá ń súnmọ́, oyún ò lè dúró nítorí pé ó so mọ́ ara wọn ni, ó so mọ́ ara wọn ni. Tọ́yàn bá ń jáde tó tó ọmọ, bọ́kọ rẹ̀ tẹ̀ ń bọ̀ ṣe kò sí ní tí ó ṣe. Àmọ́ òṣìṣẹ́ ni ọ́, ẹ ti fọmọ́lẹ̀ fọmọ lọ́yàn mú mọ́, ẹ̀ ń fagídí fi fún díẹ̀ kan sínú ike fọmọ ni, lẹ́ńlẹ́ wá ń dé lẹ́tọ́ a ní àjọṣepọ̀ lọ́mẹ́, tó bá lọ́mẹ́ oyún ó jáde o. Ìsìláàmù Kùránì sì ti parí ọ̀rọ̀. Gbogbo ìgbà tẹ́ ẹ bá wá ń sọ wípé tó ẹ afẹ́ bí mi, àfi ká já mú lẹ́nu èyí tí à ń tọ́ lọ́wọ́ yìí. Ọlọ́run bá ní ẹ jọ ṣe ṣáwúrà lérí ẹ̀ dáadáa o. Ẹ jọ ṣe ṣáwúrà lérí ẹ̀ dáadáa, bàbá àtìyá ẹ gbọ́ra yín yé láàrin ni o. Kí ìyá mọ̀ ní ó piẹ́jẹ́ mi ni, kò jẹ́ mọ̀ ni lọ́mọ lọ́mọ oyún mi ti dúró kí ní kan Ọlọ́run bá clear ọ̀rọ̀ ẹ ní kí clear láàrin yín o. Fàyín àrọ́dá ọ̀rọ̀ yín méjèèjì ló gbọ́dọ̀ wáyé, kò gbọ́dọ̀ jẹ́ ọgbọ́n eré ẹnìkan ṣoṣo. Ìyá tí ń tọ́ ọmọ ọmọ bá láfíà ọmọ ṣe rí o, ọmọ bó ti ṣe rí o. Ìrẹ́ bàbá bó tẹ̀ mọ́ bọ́mọ rẹ̀ ṣe ń dàgbà sí òun rí i lójoojúmọ́ o. Àmọ́ bàbá, àwọn bàbá ò ní, àwọn bàbá àdánwò, ó ti bá bí iṣẹ́ lọ, kò mọ tí ń lọ nílé mọ́, ìkàn ń dé lóru ní wá sùn ni, ó sì ń bá tiẹ̀ lọ. Wọn náà lọ́mọ, òun tọ́jú ọmọ lòún wí nù, ó sì fẹ́ ti bẹ́ẹ̀ súnmọ́ yà, òun súnmọ́ àti tó bímọ míì, èyí tó bí kalẹ̀, àlàáfíà rẹ̀ ò jẹ́ ọ́ lógún. Ọlọ́run bá ní ẹ ṣọ́ra. Ó gbọ́dọ̀ jẹ́ àbásọ yín méjèèjì kẹgbọ́ra yín yé dáadáa lérí ni. À ń tààrọ́ dín kí bàbá ó yọnu kí ìyá náà ó sì yọnu sí ìǹtẹ́ ẹjọ́ sọ. Wátàṣáwùrí kẹsìjọ ṣe ṣáwùrà dáadáa lérí ẹ̀. Ìdí tá a fi ní ẹ ṣe ṣáwùrà dáadáa lérí ẹ̀, ẹ má pọ̀ ọmọ kan torí ọmọ kan. Ẹ má wàá já ọyàn lẹ́nu ọmọ léyìí tá àlàáfíà ọmọ ò tí ì dúró déédéé. Ọyàn oṣù 6 ó ní ní tó fẹ́ ṣe fọ́mọ. Ọyàn ọdún 1 ó ní ní tí ó ṣe fọ́mọ. Tó bá dọdún kan àbọ̀ ó ní ní tí ó ṣe nínú àlàáfíà ọmọ. Ọdún 2 ó ní ní tí ó ṣe nínú àlàáfíà ọmọ. Bálàáfíà ọmọ ni ò bá wá jẹ́ yín lógún, tó jẹ́ sí pé ìkánjú àti tí lọ́mọ míì ní pa yín lójú, kọ́mọ ojú ọmọ gidi, kọ́mọ ojú ọmọ tí ó péye, èyí ń kọ́ ni sùsì ti yín, kí wọ́n sá pọ̀ ńlẹ̀, òun ni sùsì yín. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ká bí méjì mẹ́ta kí wọ́n yè, kí wọ́n lálàáfíà. Ó lóore fún yín ju kẹ́ ẹ bí wọn kalẹ̀ lọ, Kálàáfíà eléyìí mọ́tò yìí kó mọ́tò nǹkan kan, kẹ́ ẹ máa wá náwó hospital, kẹ́ ẹ máa wá náwó hospital, kẹ́ ẹ máa wá ṣe wàhálà lérí wọn, kẹ́ ẹ má rí wọn tọ́. Èyí wọn lọ́n fi sọ fún yín wípé tí ìjà ọyàn lẹ́nu ọmọ bá fẹ́ wáyé, kó jẹ́lé àjọsọ yìí méjèèjì, kó sì jẹ́ ntẹ́ ẹjọ́ yọnu sí. Bẹ́ẹ̀ méjèèjì bá yọnu sí, bẹ́ẹ̀ jẹ́ àjọ ṣe ṣáwárà lérè, Ọlọ́run ní fala junaha alaykum, kò sẹ́sẹ̀ fún yín mọ́. Àmọ́ tí wọn nìkan bá dáa ṣe jùnà, ẹ̀ṣẹ̀ mẹ́ fún wọn tó fẹ́ràn ó rọ̀jú ẹ̀wọ̀n àjọ Ọlọ́run. Tí ẹ̀yin méjèèjì bá ti jọ yọnu sí, tí ẹ̀ bá ti jọ ṣe ṣáwárà rẹ̀, tó wá ti jẹ́ ní tí ìwọ kan tó dá pé mí ní ọkọ, ní tí mo bá sọ ni mo sọ, Ọlọ́run ní rábẹ́ ẹ̀kọ́. Gbogbo ohun tí ẹ bá ṣe lérí ọmọ, ṣáwárà ni, àjọsọ yín ni, ẹ sì gbọ́dọ̀ jọ yọnu sí. Ọlọ́run wọn ń tẹ̀síwájú ń sọ fún wa wípé wa in aradtum an tastardi'u awladakum, tó bá wá ṣẹlẹ̀ wípé ìyá ò lálàáfíà àbí ìyá tiẹ̀ lálàáfíà, àmọ́ òṣìṣẹ́ ni, wọ́n láti lọ bí iṣẹ́ tó, àfi ká gba alágbàtọ́ tó fẹ́ tọ́mọ. Ẹ gba domestic, ẹ gba ọmọ ọ̀dọ̀, àbẹ́gbẹ́ ní àbẹ́gbà ìyá tí ó bá yín tọ́ ọmọ yìí. Ìsìlámù gbà wá láyè bá láìfí, èló ni ó gbà tí ó fi tọ́ ọmọ, ẹ gbọ́dọ̀ máa sanwó rẹ̀ fún. In aradtum an tastardi'u muradi' awladikum, tó ẹ bá fẹ́ láti gba alágbàtọ́ fọ́mọ yín, fala junaha alaykum, bá láì fi fẹ́yìn méjèèjì. Ọlọ́run bá ní ẹ máa gba alágbàtọ́. Àmọ́ o, idha sallamtum ma ataytum bil ma'ruf, alágbàtọ́ tẹ́ ẹ fẹ́ gbà ní ẹ̀tọ́ rẹ̀ ẹ gbọ́dọ̀ fún ẹ̀ ǹ tẹ́ ẹ fẹ́ fún lẹ́tọ̀ọ́ rẹ̀ ẹ kó lé lọ́wọ́ lórí iṣẹ́ tó fẹ́ ṣe fún yín. Ní bá a ṣe mọ̀ ọ́ sí, bí àwọn èèyàn ṣe ń ṣe, bí irúfẹ́ yín ṣe ń ṣe lérí tí wọ́n ń gbà lérúfẹ́ títọ́ ọmọ bẹ́ẹ̀ ẹ fún. Ọlọ́run wa parí ọ̀rọ̀ wa ní wattaqullaha, ẹ ṣọ́ra, ìbẹ̀rù Ọlọ́run ọba níbi títọ́ mọ́, ìbẹ̀rù Ọlọ́run ọba níbi fífọ́ mọ́ lọ́yàn mu, ó dọwọ́ yín, ó dọwọ́ gbogbo yín, ó dọwọ́ ìyá ọmọ, ó dọwọ́ bàbá ọmọ, ó dọwọ́ ẹni tó fẹ́ gbọ̀mọ́tọ́, gbogbo yín pátápátá. Ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run ọba kó máa bẹ lẹ́mìí yín lérí gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe láàrin yín ni. Lérí pé kí ni i'lamu anna Allaha bima ta'maluna basir. Ìrẹ́ bàbá, mọ̀pọ́lọ̀ wọn bá ń gán ní ìrẹ́ ọmọ tó ń ṣe. Ìrẹ́ ìyá, mọ̀pọ́lọ̀ wọn bá ń gán ní ìrẹ́ ọmọ tó ń ṣe. Ìrẹ́ alágbàtọ́, mọ̀pọ́lọ̀ wọn bá ń gán ní ìrẹ́ ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe ńlá lérí ọmọ tí wọ́n gbélé ọ lọ́wọ́. Ìrẹ́ domestic tí ìyá ọmọ lọ bí iṣẹ́ tó ní ọmọ bá ń bójútó ọmọ wa gbọ́ o. Ọlọ́run i'lamu anna Allaha bima ta'maluna basir. Ẹ mọ̀pọ́lọ̀ wọn bá ń rí yín o, ó mọ̀ ní tẹ́ ń ṣe fínífíní lérí ọmọ kọ̀ọ̀kan. Gbogbo ń tẹ́ bá gbé ṣe ń mẹ́, àyídá tó bá ṣe, Ọlọ́run bá yóò jẹ́ ọ́n yà lérí ẹ̀. Èyí tó bá ṣe dáadáa, Ọlọ́run bá yóò san ọ́ lẹ́san lérí ẹ̀. Nítorí Ọlọ́run bá fẹ́ sọ fún yín nìyí, mo rí ní tí kó wá yín ṣe o, ẹ má tayọ àlà, ẹ má ṣe ntí mo, ẹ má ṣe ntí mo ní, ẹ má ṣe ntí mo ṣe léèwọ̀ fún yín, ntí mo fún yọ̀ǹda sí òun ni ẹ má ṣe. Àyà tó wá tẹ̀lé tá a tún mẹ́nu bà lónìí náà ní àyà 134. Ọlọ́run ọba ní. والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن 4 أشهر وعشرا، فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن، فلا جناح عليكم فيما فعلن في أنفسهن بالمعروف، والله بما تعملون خبير. Ọlọ́run ọba nínú àyà yìí ó mú àlàyé mi wá nígbà tó parí ọ̀rọ̀ ìyá tọmọtọmọ. Ọlọ́run ọba wa fẹ́ sọ̀rọ̀ fún wa nípa ọkọ tó kú tó fi ìyàwó rẹ̀ lẹ̀, bó níyàwó ti ṣe ṣe.
Nígbà tọ́kọ bá kú, tíyàwó ń bẹ láyé, Ọlọ́run bá ń sọ pé walladhina yutawaffawna minkum, gbogbo àwọn ẹni tí Ọlọ́run bá bá wá gbẹ̀mí rẹ̀ nínú yín lẹ́yìn ọkọ, lẹ́yìn ẹ̀yin ọkọ, ẹ̀yin ọkùnrin, tọ́lọ́wọ́n bá bá ní ọlọ́jọ́ ẹnìkan dé nínú yín tá gbẹ̀mí rẹ̀, Allahu yatawaffal anfusa hina mawtiha, Ọlọ́wọ́n ọba ní gbẹ̀mí ẹ̀dá nígbà tó ọjọ́ ọkú rẹ̀ bá pé. Ǹjẹ́ ìgbẹ̀mí ẹni ọwọ́ Ọlọ́wọ́n ọba ní ń bẹ la fi gbé sí yutawaffawna, tí gbẹ̀mígbẹ̀mí bá gbẹ̀mí rẹ̀. Wayadharuna azwajan, àwọn tí ó máa lọ, tí ó máa jẹ́ Ọlọ́wọ́n ọba nípè nínú yín, wọ́n máa wá fi àwọn ìyàwó lẹ̀ lẹ́yìn wọn. Ẹ̀yin ìyàwó tọkọ fi lẹ̀ nígbà tí tọkọ fi lẹ̀ lẹ́yìn ikú rẹ̀, ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba ní yatarabbasna, ńgbà ọkọ ti kú, ìkánjú ò sí fún yín. Ìfarabalẹ̀ nílé ọkọ tó kú ó dọ̀rọ̀ yẹn fún yín. Ìfarabalẹ̀ ṣopó lọ́lọ́wọ́n bá wí fún yín ni. Ìfarabalẹ̀ ṣopó nílé ọkọ, àlìhìdáàdù, ìṣe opó lọ́lọ́wọ́n bá fẹ́ gbọ́rọ̀ lálàyé rẹ̀ fún yín. Kí là ń pè lópó nínú Islam? Òun ni wípé obìnrin tọkọ rẹ̀ kú, ó di dandan pé ọ̀ṣọ́ ṣíṣe, ìwọ góòlù, ìwọ fàdákà, ìmọ̀ wọṣọ mọ̀nàmọ́ná, aṣọ ọ̀ṣọ́, aṣọ bí mo ṣe rí rèé, aṣọ kìíní, ó dè wọ̀ fún. Àkọ́kọ́ tí ń jókòó nu wípé aṣọ tó fẹ́ wọ̀ kò gbọ́dọ̀ tún wọ̀, yóò mọ wá lọ gbé àwọn léèsì ńláńlá, àwọn bazin olówó ńláńlá, àwọn ṣùpẹ̀ ńláńlá, àwọn aṣọ tá a fi ń gbọ́ṣọ́ jáde, ó dé wọ̀ fún òjópónú. Ẹ̀kejì ń bẹ ni wípé ìtúnjúṣe, ìtúnmúṣe, ìtúnúṣe, ìtúbàkànbàkàn tí ó wà dìbí wípé yóò máa wá lọ kù kan sọ́wọ́, yóò máa wá lọ kù kan sí, ìmọ̀ wá lọ lé làálì, ìmọ̀ wá lọ lé tọ̀hún. Arábìnrin kan ló bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyá rẹ̀ ló lọ bá Nábì ní sọ fún Nábì wípé, ah, Ànábì lágbájá ọkọ rẹ̀ mọ̀ ti kú ó tójọ́ mẹ́ta, ǹjẹ́ àlè yóò lè yọ̀ǹda fún kó kù làálì? Ah, Ànábì ní rárá, oṣù 4 àtọjọ́ 10 ni yóò pé náà ni yóò ṣopó rẹ̀ tán pípé kó tó di bí wípé yóò mọ̀ wá lọ kùn làálì. Ara rẹ̀ náà kò gbọ́dọ̀ ṣe makiyaji, haramu ni fóbìnrin tí ń bẹ ní opó. Ọkọ rẹ̀ tó lọ, ìkáàánú rẹ̀ ó dọ̀rọ̀ yẹn fún ọ. Ìrántí ìṣẹ̀mí tẹ́jọ́ ṣe àjọgbépọ̀ yín, Ọlọ́run bá ní káànú rẹ̀ fóṣù 4 àtijọ́ 10, arba'ata ashhurin wa ashara, oṣù 4 àtijọ́ 10 náà ló fi káànú rẹ̀, ló fi paramọ́, ni ó fi já sí wípé à ń lo góòlù, à ń lo fàdákà, à ń kó kan sọ́rùn, à ń lo ìjáde rẹ̀ kò nílé ọkọ rẹ̀, àgbà ọláyé rẹ̀ fóṣù 3, fóṣù 4 àtijọ́ 10 ni. Ilé rẹ̀ náà bẹ̀ náà ló wà, ló máa ṣàzíkìrí, ló máa ṣèkáànú, ló máa rántí ọkọ rẹ̀. Àṣẹ ni, òfin Ọlọ́run ọba ni. Yatarabbasna bi anfusihinna. Ọlọ́run ọba ni wọ́n kó ara wọn ró, wọ́n fi ara wọn balẹ̀, wọ́n jìnnà sọ̀ṣọ́, Wọ́n á jìnnà sí gbogbo ohun tá à ń lò fi ṣe mẹ́rẹ́mẹ́rẹ́ ní oṣù, láàrin oṣù 10, 4 ní àtọjọ́ 10 ní wọ́n fi jìnnà sí yẹn. Ìdí kí ló fi lọ́wọ́ bá fi mú oṣù 4 àtọjọ́ 10, òun ni wípé tóyún bá ń bẹ ńbẹ̀, oyún ni yóò clear, yóò hàn, yóò hàn pátápátá láàrin oṣù 4 ni. Àmọ́ tí ó bá sì já sí pé kì í bá ṣoyún náà ni, ó di dandan ká dúró fóṣù 4. Tó bá jẹ́ sí pé oyún bá ń bẹnu rẹ̀, tó bá ti bímọ, kódà kó bímọ lẹ́yìn ọjọ́ kejì tí tọkọ rẹ̀ kú, opó tiẹ̀ sì tánu lọ́dọ̀ àwọn àfa gẹ́gẹ́ bí Alukurani ṣe sọ. Wa ulatul ahamali ajaluhunna an yada'na hamlahun. Èyí tí bá ń bẹ lóyún tó bá ti bímọ tọ́, opó tiẹ̀ tánu lérí òfin Islam. Bó fẹ́ Ibn Abbas radiyallahu ta'ala anhu, ó ní ah lóòótọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ bá sọ, àmọ́ ní tèmi rí wípé ó dáa jù ní ó la wípé ìkáàánú ń bẹnu tí a fẹ́ fún opó. Ibn Abbas ní tó dáa jù ní wípé kódà tó bá bímọ ní àkókò tí ò tó oṣù 4 àtijọ́ 10 ni, Ibn Abbas ní ah òun faramọ́ wípé kó sì tún farabalẹ̀ kó jẹ́ ó pé oṣù 4 àtijọ́ 10 ni, kọjọ́ náà kó pé, torí wípé ìkáàánú ló jẹ́ lọ́dọ̀ Ibn Abbas. Àmọ́ èyí tí Kùránì sọ táwọn àfáàsì tún málàyé rẹ̀ wá lérí ẹ̀ ní wípé ká mọ̀ pé ó ti dúró nu. Àmọ́ tá a bá wò á rí wípé Ìsìlámù gbé kalẹ̀ fún obìnrin àti èyí tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́, kọ́dà tá a ti wọlé sí i lára, a máa ti fẹ́ sílé, tọkọ bá kú lẹ́yìn rẹ̀ lẹ́ẹ̀kan náà, ó ní láti ṣe oṣù 4 àti ọjọ́ 10. A ti fẹ́, kò sí lóyún, ìyàwó ni lágbolé nínú ilé wa, ó ti dàgbà, ó ti dógbó, oṣù kò sí èyí wọn kàn wá mẹ́, oṣù 4 àtijọ́ 10 òun náà ni òfin Ìsìlámù ní fún opó obìnrin tí ọkọ rẹ̀ kú. A máa tẹ̀síwájú ní ìpàdé tí ń bọ̀, kí Ọlọ́run ọba kó fún wa ní àgbọ́yé Alukur'an, kó sì jẹ́ kí ìmọ́lẹ̀ Alukur'an kó máa dàbọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tí a ṣe alágbàtẹrù ètò yìí, Ọlọ́run ọba yóò bá wa san yín lẹ́san rẹ̀ o. Oore wa yóò máa lékún o, àrísìkí wa yóò máa pọ̀ sí o, ìmọ́lẹ̀ yóò kún lé wa, yóò kún ọ̀nà wa o. Ọlọ́run ó yí ọmọ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlá àti tóbi Ọlọ́run ọba. Títí tí a tún fi máa pàdé yín ní ìpàdé wa tí ń bọ̀, Ọlọ́run ọba kó jẹ́ kí gbogbo wa ká máa lékún lórí, ká máa lékún ní ìkẹ́, ká máa lékún ní àlùbáríkà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله